Ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, àbí báwo ni ká ṣe kíra wa? Ẹ káàbọ̀. Ìròyìn àgbáyé bó ṣe ń ṣe mí bí kí n mọ́ rẹ́rìn, kí n mọ́ rẹ́rìn, nítorí àwọn ìròyìn tí ń bẹ ń bì, ìròyìn tó ṣe pé ó sodo ni mo tún làágùn mọ́, àbí a ṣe wàhálà díẹ̀ kó tó di pa ara àwọn ìròyìn yẹn kó jọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi torí pé àwọn ìròyìn tó wà mí ló ń ṣe wá bí wákàmí wákàmí. Àwọn kókó ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan ń bẹ lọ́wọ́ wa, àtèmi àti aya mi lórí ẹ̀rọ amóhùnmáwòrán. Yes.
Ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibi tẹ́tí láǹfààní láti máa gbọ́ wa, tẹ̀sí tún ní wa wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán yìí, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ káàbọ̀ sórí ìròyìn àgbáyé. Wọ́n ti ní aya mi.
Aya mi lórí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ sì lọ sí ojú òpó ìkànnì Instagram wa, ẹ rí gbàgede ìmọ̀_22. Olùkó òjẹ́ sọ pé òun ò mú wa wá, èmi ní Olóyè Adé Olúdámilọ́lá Josephs. Ẹ kúrọ̀lẹ́ o.
Ọ̀tẹ̀ níjà ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ń bẹ láyé tí ò lóko tiẹ̀. Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ mi. Ẹ kúrọ̀lẹ́.
Àwọn ìròyìn yẹn rèé tó ń sọ wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti buwọ́ lu àbádòfin lórí ọ̀rọ̀ àbá ṣíṣe àgbésíta nípa àwọn ìdìbò abẹ́lé pẹ̀lú àwọn ẹ̀rọ ayélujára lásìkò yìí.
Soludo ló ti gbégbá orókè nínú ètò ìdìbò gómìnà ní ìpínlẹ̀ Anambra.
Àwọn agbẹjọ́rò Kánú ni wọ́n ti bọ́ síta, wọ́n ti fọn rere pé ẹ wá sí a máa díra lọ́wọ́ ká má bàa wọlé. Àmọ́ lórí ọ̀rọ̀ yìí, ilé ẹjọ́ ti sún ìgbẹ́jọ́ síwájú títí di ọjọ́ 19 oṣù kínní ọdún 2022.
Nípa ìjínigbé léyìí tó ṣẹlẹ̀ ní Ọbádá, àwọn olùgbé agbègbè ọ̀hún ni wọ́n ní àwọn ti san gbogbo owó tí wọ́n ní káwọn san pẹ̀lú egbògi olóró.
Olú Ìwó tòun ti àwọn ẹlẹ́sìn àbáláyé ni wọ́n ti wọ̀ yá àjà, wọ́n ti fìjà pẹ́ ta ò lórí wípé Olúwo ní òun láláṣẹ lórí gbogbo àwọn òòṣà tí ń bẹ ńlẹ̀.
Ẹ̀rọ ti Google òun náà ló ti ṣáájú ilẹ̀ Amẹ́ríkà, pàápàá nínú ìgbẹ́jọ́ eléyìí tó wáyé lórí bí wọ́n ti ń taná wádìí ẹ̀rọ ìléwọ́ ti iPhone ìyẹn nílẹ̀ òkèèrè.
Ọ̀rọ̀ tó ń fọ́ wàhálà lábẹ́ ìròyìn eré ìdárayá tó ń fa lọ́gbọ́lọ́gbọ́ wípé ẹṣẹ́ rí ife ẹ̀yẹ àgbáyé, ẹ jẹ́ ká máa gbá ìdíje rẹ̀ láàrin ọdún méjì méjì. Ẹni tí ṣakọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti pariwo síta pé irọ́ ò kò lè ṣeé ṣe.
Tó ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́.
Àjọ ìyẹn Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti buwọ́ lu àbádòfin lórí ọ̀rọ̀ ṣíṣe ìdìbò abẹ́lé, àti àwọn àti Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí àwọn aṣojú ni wọ́n sọ nínú ìgbìmọ̀ nínú ìpàdé kan tí wọ́n ṣe, ìpàdé alátìlẹ̀kùn mọ́mọ́ gbọ̀ngbọ̀n ṣe tí wọ́n ṣe ń bẹ̀. Ẹni tí wàá ṣe adarí ìgbìmọ̀ ọ̀hún nílé ìgbìmọ̀ aṣòfin àgbà, Yahaya Abdullahi, ló sọ pé ó yá, ẹ jẹ́ ká máa bá ìpàdé ọ̀hún lọ. Ìyẹn ní àná gangan ní ọjọ́ Ìṣẹ́gun, nígbà tí wọ́n buwọ́ lu àbá yẹn nígbà àkọ́kọ́ ní oṣù keje ọdún tí a wà yìí ni wọ́n sọ wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà torílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n sọ bóyá ní tààràtà o tàbí lọ́wọ́ kan tí èṣe tààràtà, ó yá, ẹ̀yin ẹgbẹ́ òṣèlú ní ọlọ́kan òjọ̀kan, ẹ lọ sí abẹ́lé kẹ́ lọ dìbò abẹ́lé lọ́dọ̀ yín. Bákan náà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti àwọn aṣojú táwọn náà ń sọ wípé ẹ lọ ṣe dandan gbọ̀n àti buwọ́lù o. Ẹ̀ ńgbà tó yá, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà wá ń sọ wípé àwọn tún ti fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìbáraẹnisọ̀rọ̀ lórílẹ̀-èdè yìí, NCC, àwọn ti fún wọn ní agbára wípé kí wọ́n sọ̀rọ̀ lórí bá ṣe mọ̀ ṣe nípa gbígbé èsì ìdánwò jáde pẹ̀lú orí ẹ̀rọ ayélujára àti lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa. Nígbà tó wá ń tẹ̀síwájú ni wọ́n sọ wípé ń ta sọ yìí o, a ti pèsè gbogbo àwọn ènìyàn, pàápàá jùlọ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, wípé gbogbo wa àtàwa àti Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti àwọn aṣojú, ẹ jẹ́ ká mú àbá yìí, ká mú un sílò, ká bá lè máa lo ẹ̀rọ ayélujára láti máa fi gbé èsì ìdìbò, máa fi gbé e jáde. Ẹ̀ṣẹ̀ rí Ilé Ìgbìmọ̀ Aṣòfin méjèèjì, àti ti Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà àti Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti àwọn aṣojú, ni wọ́n sọ wípé àwọn náà ti fọwọ́ tẹ̀ gbà wípé kí gbogbo ẹgbẹ́ òṣèlú pátápátá kí wọ́n lò ó láti lè fi mú àwọn tí yóò jẹ́ ọmọ òye wọn láti ìdìbò abẹ́lé wọn.
Gómìnà tẹ́lẹ̀ rí ní ilé ìfowópamọ́ àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ olùdíje dupò nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Grand Alliance, ìyẹn APGA, Ọ̀jọ̀gbọ́n Chukwuma Soludo ni wọ́n ti kéde gẹ́gẹ́ bí ẹni tó gbégbá orókè nínú ètò ìdìbò gómìnà tó wáyé ní ìpínlẹ̀ Anambra, tèyí sì wáyé láti ẹnu àjọ elétò ìdìbò INEC.
Àwọn òṣìṣẹ́ ilé yìí tó jẹ́ ilé tó padà wá nínú àkókò ètò ìdìbò gómìnà ní ìpínlẹ̀ Anambra, ìyẹn ọ̀jọ̀gbọ́n Florence Obi, ló kéde àbájáde èsì ìbò yìí ní òwúrọ̀ ọjọ́ Ọjọ́rú ní iléeṣẹ́ INEC tó wà ní Ọ̀ka ní ìpínlẹ̀ Anambra. Charles Soludo wípé tó fi ní òun náà ló gbégbá orókè nínú ẹgbẹ́ òṣèlú APGA ló wáyé lẹ́yìn ìgbà tó ti tẹ gbogbo àlàkalẹ̀ òfin lọ́rùn, léyìí tó sì wá di wípé wọ́n kéde rẹ̀ bí ẹni tó gbégbá orókè tí wọ́n sì tuntun yàn bí igbákejì Gíwá fáfitì ti ìlú Calabar, léyìí tí wọ́n sì fi ọ̀rọ̀ ọ̀hún léde ní ọjọ́ Ọjọ́rú. Soludo tó jẹ́ ẹni tó jẹ́ gómìnà ilé ìfowópamọ́ ti Central Bank of Nigeria láàrin ọdún 2004 sọ́dún 2009 ni wọ́n ti kéde gẹ́gẹ́ bí ẹni tó gbégbá orókè nínú ètò ìdìbò tó wáyé ní ìlú Anambra.
Àwọn agbẹjọ́rò Kanu tí í ṣe adarí ẹgbẹ́ IPOB, Indigenous People of Biafra, ni wọ́n ti jáde tí wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣe ìwọ́de o lórí ọ̀rọ̀ wípé kíni wọn ò jẹ́ kán láǹfààní àti wọ ẹnu ilé ìgbẹ́jọ́, ìyẹn ilé ẹjọ́ gangan gan. Ńlá dájọ́ bá sọ wípé iṣẹ́ rí ìgbẹ́jọ́ yìí á sún síwájú títí di ọjọ́ 19 oṣù kínní ọdún tí ń bọ̀ ní òní gangan ní ìlú Àbújá. Òun ni adájọ́ Binta Nyako tó ti ń sọ nílé ẹjọ́ àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ọ̀rọ̀ pé wọn ò jẹ́ kí wọ́n láǹfààní àti wọlé tí Kanu ń pariwo wípé àwọn agbẹjọ́rò òun, àwọn tí wọ́n jẹ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ lórílẹ̀‐èdè yìí, wọn ò jẹ́ kí wọ́n láǹfààní àti wọlé, ṣe ni wọ́n dúró gágágá sí ẹnu ọ̀nà ilé ẹjọ́ tí wọn ò fi jẹ́ kán wá kó wá wọlé. Lóòótọ́ Kanu ti wà nítòsí ní nǹkan bí aago 10 kù ìṣẹ́jú 8 ṣáájú kó tó di pé ìgbẹ́jọ́ ń bẹ̀rẹ̀, ló bá pariwo síta wípé ẹjọ́ ẹ jẹ́ káwọn aráàbí yìí wọlé o, àìjẹ́ kí wọ́n wọlé àwa náà ò ní lè wọlé, nítorí agbẹjọ́rò mi àti àwọn tó kù tí wọ́n jọ wà bí lórí ẹjọ́ tí mo ní ní orílẹ̀-èdè Amẹ́ríkà ìlànfààní àti fojú kàn wọ́n, àmọ́ nítorí mi ni wọ́n ṣe tẹkọ̀ létí tí wọ́n fi wá síbí, pàápàá jùlọ Bruce Fein tó wà níbí, ṣùgbọ́n ẹ jẹ́ kí wọ́n láǹfààní àti wọlé o. Nígbà tí agbẹjọ́rò fún ìjọba àpapọ̀ tó wá ń sọ wípé ẹ wò ó, ẹ jẹ́ ká máa bọ̀rọ̀ lọ, ó wọlé kò wọlé, ẹ jẹ́ á máa tẹ̀síwájú. Adájọ́ Nyako wá ní àìmọ̀ fárí lẹ́yìn olórí, àfi kí àwọn agbẹjọ́rò Kanu tòun náà kó wọ́n jọ wọlé síbí ká lè jọ wá gbé ọ̀rọ̀ ọ̀hún yẹ̀wò. Nítorí eléyìí òun ni agbẹjọ́rò ọ̀hún Binta Nyako ní adájọ́ àgbà ọ̀hún Binta Nyako ló bá sọ wípé ẹ jẹ́ ká sún ìgbẹ́jọ́ yìí, ká sún di ọjọ́ 19 títí di ogúnjọ́ náà oṣù kínní ọdún 2022.
Àwọn olùgbé agbègbè Ọ̀bádà-Oko nílùú Abẹ́òkúta tí í ṣe olúìlú ìpínlẹ̀ Ògùn ni wọ́n ní wọ́n ti san owó eléyìí tí àwọn agbébọn tí wọ́n jí àwọn mẹ́ta nínú àwọn èèyàn gbé ní ọjọ́ Àbámẹ́ta san. Àwọn olùgbé yìí náà ni wọ́n bẹ̀bẹ̀ wípé kí wọ́n má ṣe fi orúkọ àwọn léde, léyìí tí wọ́n sì ti ní àwọn olùgbé ni wọ́n ti san owó tó tó mílíọ̀nù 1.5 owó náírà, ìyẹn ₦1.5 million, àti àwọn páálí egbòogi olóró láti fi lè rí àwọn èèyàn wọn tí wọ́n jí gbé padà. Ọ̀rọ̀ yìí náà ni wọ́n fi jẹyọ nígbà tí wọ́n ní wọ́n béèrè owó tó tó mílíọ̀nù 10 náírà, ìyẹn ₦10 million, pẹ̀lú páálí àwọn egbòogi olóró tó fi mọ́ ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ àti omi, kó tó wá di wípé wọ́n padà mú àdínkù bá owó ọ̀hún sí mílíọ̀nù 1.5 owó náírà pẹ̀lú àwọn páálí egbòogi olóró pẹ̀lú omi àti oúnjẹ. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí, Abímbọ́lá Oyèyẹmí, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ tó sì ní lóòótọ́ ni wípé àwọn ajínigbé wọ́n jí àwọn wọ̀nyí gbé tí wọ́n sì san owó tó tó mílíọ̀nù 1.5 owó náírà pẹ̀lú páálí egbòogi olóró.
Ní ìròyìn eléyìí tí ń bẹ lọ́wọ́ mi, ìpínlẹ̀ Ọ̀ṣun ni mo lọ, níbi tí Olúwo tòun ti àwọn ẹlẹ́sìn àbáláyé, ẹlẹ́sìn ìbílẹ̀ tí wọ́n ti fìjà pẹ́ẹ́ta lórí ọ̀rọ̀ tí Olúwo sọ wípé òun bá lórí ohun gbogbo, òun bá lórí àwọn tí wọ́n ti ẹ̀jẹ̀ òòṣà tá à ń sìn gan ládùúgbò yìí. Olúwo ti ìlú Ìwó, ìyẹn Ọba Abdulrasheed Àkànbí, ló ń sọ fún àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn àbáláyé wípé lásìkò tí mò ń ṣe ọdún yìí lọ́wọ́lọ́wọ́, ìyẹn ni ọdún Olódùmarè tí mò ń ṣe lọ́dọ̀ mi, àkọ́kọ́ ọrú rẹ̀ ní tí ò ṣẹlẹ̀ rí. Síbẹ̀ mo gbọ́dọ̀ fi ìbà fún Ọlọ́run ọba àwọn ọba, Ọlọ́run tí ń bẹ lókè lọ́hùn-ún, ó tó ju gbogbo ọba aláyé lọ, tó tún ju gbogbo àwọn ọlọ́run kéékèèké míì lọ. Òun ò ní forí balẹ̀ fún àwọn ọlọ́run èyíkéyìí o, nítorí pé Ọlọ́run ọba mi ti fóun lórúkọ ńlá, òun ti fóun ní agbára láti lè bá lórí gbogbo òun fúnra òun náà ọba lòun. Ọ̀rọ̀ yìí bá kọ gbogbo àwọn ẹlẹ́sìn àbáláyé nínú ò ní àgbáríjọpọ̀ àwọn ẹlẹ́sìn àbáláyé tí wọ́n pè ní trọ́sò ní gbogbo wọn bá gbé gba iná jẹ, wọ́n bá gbóhùn sókè wípé báwo ni ó ṣe mọ̀ sọ́rọ̀ eléyìí tí ó ti gbàgbé pé àwọn gan làwọn gbé e dórí ipò ní o pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run ọba mi. Wọ́n bá lọ dúnkokò mọ́ ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adégbóyèga Oyètọ́lá náà ní bàbá ẹ lọ sọ fún níbi tó ń gbọ́, ẹ fà á létí mọ́ra kó má bàa dá wàhálà sílẹ̀. Bí ò bá dẹ́kun sísọ gbogbo tí ń jábọ́ látẹnu rẹ̀ yìí, gbogbo wa ò tú yáyá túyàyà lọ sáàfin ọba Olúwo tìlú Ìwó, ìyẹn ọba Rasheed Àkànbí, láti lọ sọ fún pé kò lè rí bẹ́ẹ̀, yóò lọ ni o.
Nílẹ̀ òkèèrè ni mo ti rí ìròyìn eléyìí tó ní ilé-ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè Britain ní ọjọ́ Ọjọ́rú òun náà ló ti dènà mọ́ ìgbẹ́jọ́ kan eléyìí tó tó bílíọ̀nù 4 owó ilẹ̀ òkèèrè léyìí tí wọ́n ṣe lòdì sí iléeṣẹ́ Google lẹ́yìn ìgbà tó fi ẹ̀sùn kan iléeṣẹ́ òun wípé wọ́n mọ̀ọ́mọ̀ tọ̀nà wádìí àwọn tí ń lo ẹ̀rọ ìléwọ́ ti iPhone. Ní ilé ẹjọ́ tó ga jù wá ní àtẹ̀jáde kan ló fi hàn wípé àwọn adájọ́ márùn-ún náà ni wọ́n ti wọ́gi lé ìgbẹ́jọ́ ọ̀hún léyìí tí àwọn olùfẹ̀hónúhàn gbé wá bá wọn lòdì sí iléeṣẹ́ eléyìí tó fi ilẹ̀ Amẹ́ríkà ṣebùgbé lórí ọ̀rọ̀ àwọn ará ìlú tó ń gbé ní orílẹ̀-èdè England tí wọ́n tó mílíọ̀nù 4 ó lé ẹ̀sùn 4. Ó fi ẹ̀sùn kan àjọ àti ẹ̀rọ ti Google wípé ó mọ̀ọ́mọ̀ ó sì lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti lọ́ọ́ máa fi wò ṣọwọ́ ṣiṣẹ́ àwọn tí ń lo ẹ̀rọ ìléwọ́ iPhone, ìyẹn gbogbo iṣẹ́ eléyìí tí wọ́n ṣe lórí ẹ̀rọ ayélujára. Ó wá sọ wípé iléeṣẹ́ Google náà ni ó ń lo ọ̀nà yìí láti fi rí wípé lẹ́yìn ìgbà tí wọ́n bá ti ní gbogbo ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ àwọn oníbàárà wọn, tí wọ́n sì tún fi ọgbọ́n láti fi tanná wádìí wọn, tí wọ́n sì tún fi ń kó ìròyìn jọ nípa bí wọ́n ṣe ń lo ẹ̀rọ ayélujára. Google ló kọ̀ ní ò tí ì fèsì sí ọ̀rọ̀ tí wọ́n fi sọ yìí ní ilé ẹjọ́ léyìí tó sì ti fi léde wípé ó jẹ́ ohun tí ò tọ̀nà fún iléeṣẹ́ ti iPhone eléyìí tí wọ́n ní wọ́n fẹ́ máa tanná wádìí àwọn tí ń lo ẹ̀rọ ìléwọ́ wọn.
Ẹ jẹ́ ká nìṣó lórí ìròyìn nípa eré ìdárayá níbi tí ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá fún ẹgbẹ́ gbábọ́ọ̀lù Super Eagles tó ti sọ wípé dandan lá kò lè rí bẹ́ẹ̀ o, èwo ni ká máa gbá ife ẹ̀yẹ àgbáyé yẹn ìdíje rẹ̀ láàrin ọdún méjì méjì. Gernot Rohr nígbà tó ń sọ̀rọ̀ yìí, ó ń sọ̀rọ̀ tako ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal, eléyìí tó ti wá padà wá di olórí gbogbo ìdàgbàsókè tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ìyẹn àjọ FIFA, tó ń sọ wípé ẹ wo, ẹ jẹ́ ká dá ń bẹnu o, gbogbo gbígba àyè ìsinmi láti lọ́ọ́ máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ní àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè káàkiri, ó yẹ ká dá ń bẹnu bẹ̀rẹ̀ láti ọdún 2024, ká wá fi ojú sí àwọn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti ìdíje tí ń bẹ lé àwọn agbọ́nni kọ̀ọ̀kan níbi tí kálukú wọn ti ń láǹfààní àti máa gba jẹun fúnra wọn o. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n jẹ́ akọ́nimọ̀ọ́gbá ní àwọn orílẹ̀-èdè, kálukú ló lérò tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n tutọ́ sókè tán fojú gbà wípé báwo ni Arsene Wenger yóò ṣe máa sọ̀rọ̀ eléyìí. Lára wọn ni Didier Deschamps, Roberto Martinez, Dragan Djokovic, ó kọ̀ yẹn lágbára, àti àwọn míì tí wọ́n ti rọ̀ lẹ́yìn wípé ẹ wò ó, bàbá bá ṣe ṣeré, àwa ò ní gbà láti lè máa gba ife ẹ̀yẹ àgbáyé lẹ́ẹ̀mejì méjì láàrin ọdún 4 tí ó máa jẹ́ lọ́dún méjì méjì.
Kó tó di pa dánu dúró lórí ìròyìn àgbáyé fún ti ìrọ̀lẹ́ òní, ẹ gbọ́ àwọn kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú.
Ilé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti buwọ́ lu àbádòfin lórí ọ̀rọ̀ fífi ọwọ́ sí gbígbé èsì ìbò àti èsì ìdánwò ìbò bẹ́ẹ̀ ni jáde lórí ẹ̀rọ ayélujára.
Bákan náà la tún jẹ́ kó di mímọ̀ fún yín pé Soludo ló ti gbégbá orókè nínú ètò ìdìbò gómìnà tó wáyé ní ìpínlẹ̀ Anambra.
Àwọn agbẹjọ́rò fún Nnamdi Kanu ni wọ́n ti jáde tí wọ́n lọ ṣe ìwọ́de. Èyí fà á tí ilé ẹjọ́ tí wọ́n fi sún ìgbẹ́jọ́ rẹ̀ di ọjọ́ 19 oṣù kínní ọdún 2022.
Nípa ìjínigbé léyìí tó ṣẹlẹ̀ lágbègbè Ọ̀bádà Oko nílùú Abẹ́òkúta tí í ṣe olúìlú ìpínlẹ̀ Ògùn ni àwọn olùgbé fi ọ̀rọ̀ léde wípé àwọn ń fi páálí egbòogi olóró sanwó kó tó di wípé àwọn gba àwọn èèyàn wọn léyìí táwọn ajínigbé jí gbé sílẹ̀.
Olúwo àti àwọn ẹlẹ́sìn àbáláyé ní ìlú Ìwó ni wọ́n ti fìjà pẹ́ẹ́ta lórí ọ̀rọ̀ wípé èmi tí mo jẹ́ ọba, mo bá lórí gbogbo ìṣàkúnlẹ̀bọ èyíkéyìí tí ń bẹ ládùúgbò.
Nílẹ̀ òkèèrè, a jẹ́ kó di mímọ̀ fún yín pé iléeṣẹ́ Google ló gbégbá orókè lórí ìgbẹ́jọ́ eléyìí tí orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe nípa bí wọ́n ti ń tanná wádìí àwọn tí ń lo ẹ̀rọ ìléwọ́ ti iPhone.
Lábẹ́ ìròyìn eré ìdárayá láti sọ wípé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè wa Nàìjíríà, Gernot Rohr, ló ti tutọ́ sókè fojú gbà wípé kò lè ṣeé ṣe o láti máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ife ẹ̀yẹ àgbáyé láàrin ọdún méjì méjì.
Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa lórí ti ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Bákan náà lójú òpó YouTube wa, ẹ lọ sí Gbàgede Ìmọ̀ TV, Ẹ rántí tẹ subscribe, lẹ́yìn yẹn ẹ rí aago ìránnilétí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ó máa sí ń gbẹ́rẹ́ pàkọ́pà tó ti dòde o.
Bákan náà lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22.
Ẹ sì lè kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti pè wá fún àwọn ayẹyẹ èyíkéyìí tẹ́ ẹ fẹ́ ká wá bá yín ṣojú, ká lè gbé síta káwọn èèyàn rí, tàbí ọjà tẹ̀yìn ẹni tẹ̀ ń tà tẹ́ fẹ́ ká lè bá yín pe olówó wá sórí rẹ̀ lórí 07038226160, 07038226160.
Títí dìgbà tátù láǹfààní láti máa pàdé lórí àwọn ìròyìn wa lọ́yọ̀kan òjọ̀kan, orúkọ tèmi ò yípadà, Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ tèmi jẹ́ ò. Ire o.
Ó dá èmi náà ó mọ̀ dágbére ilé lábalábí ẹ jẹ́ ó mọ̀ fìmílẹ̀ àjọ lọ lónìí ni. Adéolú Dàmọ́lá Joseph lórúkọ mi, ó tún dìgbà kan náà.